Igbákejì olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, Peter Obi, ìyún Ọ̀gbẹ́ni Yusuf Datti Baba Ahmed là ń sọ nípa ẹ̀ o. Ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ń bọ̀ àti ìlàkàkà pẹ̀lú ìgbìyànjú àwọn ẹgbẹ́ alátakò lórílẹ̀‐èdè yìí láti gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí Yusuf Datti Baba Ahmed tó sì ti jẹ́ kó di mọ̀ pé kì í ṣe nǹkan tí yóò rọrùn rárá o láti gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé Tinubu ò kéré nú ayé, ó sì gbọ́n ọgbọ́n òṣèlú, àti pé iṣẹ́ takuntakun ní gbogbo àwọn táwọn fẹ́ gba agbára lọ́wọ́ ẹ̀ làwọn yóò ṣe lásìkò ètò ìdìbò ọdún 2027. Ẹ rántí wípé láti ìgbà tí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò yan àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé àwọn yóò kó ara àwọn jọ láti gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò bíi Alhaji Atiku Abubakar, Malam Nasir El-Rufai, Peter Obi, Rotimi Amaechi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí ni wọ́n mú ìlérí wọn ṣẹ nígbà tí gbogbo wọn kóra wọn pọ̀, tí wọ́n panupọ̀, tó sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Kódà níṣe ni wọ́n yan ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Sẹ́nitọ̀ David Mark, gẹ́gẹ́ bí alága àgbà ẹgbẹ́ òṣèlú ADC tuntun, tí wọ́n sì tún yan gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, gẹ́gẹ́ bí akọ̀wé tuntun. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ tá a ṣe fún un lórí ètò Prime Time lórí tẹlifíṣàn Arise TV, ìní Yusuf Datti Baba Ahmed tó ṣe igbákejì Peter Obi nínú ètò ìdìbò ààrẹ ọdún 2023 ló jẹ́ kó di mọ̀ yìí pé ọ̀rọ̀ náà ò ní rọrùn báwọn ṣe ń wò yìí o. Ó ní bí wọ́n bá ń sọ olóṣèlú tó ní ọgbọ́n òṣèlú tó sì ti múra lẹ̀ gidigidi, ó ní Tinubu ni. Oníṣẹ́rú ẹni bẹ́ẹ̀ ìní wọn yóò wá yọ lọ́nà tó rọrùn. Ó ní kán lọ wò àtìgbà tí Tinubu tó ti ń ṣiṣẹ́ lórí bí yóò ṣe di ààrẹ Nàìjíríà, ó ní kì í ṣe ọdún kékeré o. Ó ló ti múra lẹ̀ tipẹ́. Ó ní Tinubu yìí ló fún Àtíkù ní tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú ACN lọ́dún AC lọ́dún 2007. Ó lóun ló tó fún Nuhu Ribadu ní tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú ACN lọ́dún 2011 láì gbé ara ẹ̀ sílẹ̀ pọ́n yóò jáde. Ó nígbà tó dọdún 2015, ó tó jẹ́ kí ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari kó rí tíkẹ́ẹ̀tì náà gbà láì gbé rẹ̀ sílẹ̀. Ó lọ́dún 2023 ìlú wa tètè ṣẹ̀ṣẹ̀ gbé rẹ̀ sílẹ̀ nítorí pé ó ti ṣètò sílẹ̀. Ó lélẹ̀ ló jẹ́ kó wọlé. Ó ní tí ẹni tó ti wá ní ètò ńlẹ̀ bẹ́ẹ̀, tí ó ti mọ bí yóò ṣe ṣe ìjọba ọdún 8 ni làwọn fẹ́ gba ìjọba lọ́wọ́ ẹ̀, ó ní kò ní rọrùn o. Ó láfi káwọn múra, ṣùgbọ́n ó níbi tó yẹ káwọn lọ iṣẹ́ sí báyìí níbi Tinubu bí ò ṣe ní ṣe màgòmágó ètò ìdìbò. Ó ní bàbá ti yọ̀ yẹn kúrò, ó láwọn yóò rí ilé, nítorí pé lọ́dún 2023, ó ní Peter Obi ọ̀gá òun ló jáwé olúborí. Ó ní ìbò mílíọ̀nù bíi 10 ló ní, ṣùgbọ́n tí wọ́n yí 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 tán ní ìbò mílíọ̀nù 6 lónìí. Ó ní báwọn bá fi lè ṣe eléyìí tí àwọn ò jẹ́ kí Tinubu rí màgòmágó òbò ṣe, ó ló ti dájú pé àwọn yóò rí ilé. Bẹ́ẹ̀ ló ní kí ọ̀gá àwọn Peter Obi ká má ṣe jẹ́ kó ṣe igbákejì ẹnikẹ́ni o. Ó lóun fúnra ẹ̀ ti tó, nítorí pé láì ní alágbára kankan lẹ́yìn lọ́dún 2023, ó ló na Tinubu àti Àtíkù pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC àti PDP wọn.